Èyí nígbà kejì tọ́wọ́ tẹ Sèyídù mọ́ orí bíríìjì Èkó lóru, olè ló ń jà níbẹ̀. Òwe Yorùbá tí wọ́n máa ń sọ pé kí làgbẹ̀ ń ṣe lóko títí dòru ọ̀gànjọ́, àfi àgbẹ̀ tí yóò bá jí iṣu ẹgbẹ́ rẹ̀ wà ti ṣẹ mọ́ géńdékùnrin ẹni ọdún 24 tí wọ́n porúkọ ẹ̀ ní Sèyídù Àlí lára o. Ọ̀gànjọ́ òru Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2023 yìí làwọn ọlọ́pàá ká a mọ́ ibi iṣẹ́ láabi kan tó ń ṣe lórí afárá kẹta lẹ́kọ̀ọ́. Gbogbo wáyà iná àti àwọn nǹkan ẹ̀ṣọ́ tíjọba ṣe sórí Third Mainland Bridge náà ló ń jí tú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ sọ lójú òpó ayélujára rẹ̀ pé àwọn ikọ̀ ọlọ́pàá ayárabíàṣá Rapid Response Squad RRS ni wọ́n ká olè náà mọ́bi tó ti ń tú àwọn wáyà ọ̀hún tí wọ́n fi fi páńpẹ́ òfin gbé e janto. Wọ́n ní eléyìí ló máa di ìgbà kejì tọ́wọ́ yóò bá afurasí ọ̀daràn yìí lórí bíríìjì ọ̀hún. Wọ́n ti kọ́kọ́ mú un ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ kan wá gbà á sílẹ̀ láhàámọ́. Wọ́n gba béèlì rẹ̀, àwọn ọlọ́pàá sì ṣì ń bá ìwádìí lọ lọ́wọ́ láì mọ̀ pé Jagunlabi ti tún padà sídìí iṣẹ́ burúkú rẹ̀ ọ̀hún. Lọ́tẹ̀ yìí, oríṣìí wáyà iná olówó ńlá 4 ni wọ́n bá lọ́wọ́ rẹ̀ tó wé wọn mọ́ra. Ṣá àwọn ọlọ́pàá ti ní kò sí lọ kábọ̀ mọ́ nínú ọ̀rọ̀ Sèyídù lọ́tẹ̀ yìí, yóò bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn níwájú adájọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.